Kesari, Kesari, Kesari the king, the premiere na im dey happen like this one I dey watch, ó ti yé báyìí. Premiere yẹn ló ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ti yé báyìí. As in, una see na, una see the Kesari go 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 go. Ẹ filẹ̀, the tẹ́lẹ̀, the icon, Kesari himself. Ológbòjò, ọlọ́, as in Kesari, this one wey you dey see, na I no go lie for una, this one go mad, ele ma mad, go mad drink, I go báyìí. You see Femi Adebayo, see Adedimeji Lateef, see wetin be her name in this, oh, even this thing, Macaroni dey inside, even wetin be him name again? This man wey dey always do mobile for inside film, himself dey inside. As in the premiere, see as everywhere full now, see as everywhere full. You understand? But nothing dey happen sha, nothing dey happen. This one wey dey happen right now, una go see am, everything go right. Una don watch Jagun Jagun, na see as him pull up, wey scatter everywhere. This one e pass even the premiere alone. I go let make una watch the premiere, but una need to subscribe. Una need to subscribe to my channel, you understand? Una subscribe, una try do it. All your notifications, so anytime I dey drop anything like this, and I go dey first dey see the magic wey dey happen for here. Ọtí báyìí. Yeah, make una watch the premiere. Me, I just bring this one for una like expo new. Ẹ má jẹ́ kán mọ̀, ó ti yé báyìí. Mo sáré já yín sí, ó ti yé báyìí. Má lọ fọ́. Oya, drop your comment o as e dey go. Ó ti yé báyìí. Kesari ní sẹ́, the king, ó ti wọlé wá. Oya, filẹ̀.
Apá kan ogun, apá kan oòrùn, apá kan
Ẹ bá mi kì í bí ọlọ́gbọ̀n bàbàjà. Kọ́kọ́kọ́ lára kẹ́kẹ́ o. Òjòjò, òjòjò, òjòjò. Òjòjò nìṣòwò. Òjòjò nìṣòwò. Òjòjò nìṣòwò. Bàbá lè má dà. Kọ́kọ́kọ́ lára kẹ́lẹ́. Ọ̀làlà òní ọwọ́ kúlẹ̀lẹ́. Àyìndé o. Ẹ máa pè é bí ológun ẹrú. Ẹ kí bí ọlọ́gbọ̀n bàbàjà. Àyìndé wọ́n ní wọ́n dé tà lára. Òde tà lára. Wọ́n ní wọ́n dé tà gbèrò. Àyìndé òde tà gbèrò. Ọba bàbá. Ẹni wọ́n bá parí rẹ̀ níbi. Ọkọ̀ sọ́lé. Òun kàṣẹ. Ó bàbá jẹ́. Òun tẹ̀pẹ́. Ó ní ọ̀tá. Ó ní àwọn oníṣẹ́ ni. Ó fi lé olórí rẹ̀. Àyìndé o. Àyìndé o. Ìlòlò ojú Àyìndé.